Ẹ kú déédé àsìkò yìí. Hello everyone, welcome to ispeakyoruba2.com. This is your one-stop place for everything Yoruba language. Thank you for learning Yoruba language with I Speak Yoruba Too. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Welcome everyone. My name is Eniola and you're listening to I Speak Yoruba Too. Ẹ̀yin èèyàn mi, it's lesson 30, as in ẹ̀kọ́ 30. It is the last lesson already, eh? But it's not the final lesson. It is just the end of level 2 lessons. Level 3 lessons are coming soon, and you can look forward to interesting topics covered in level 3. I am absolutely sure that you will all enjoy them, so look forward to it. Today's lesson is going to be relatively short because you're only going to be learning two expressions, okay? And these expressions are gbogbo, gbogbo, gbogbo. I do understand that pronouncing gbogbo is a bit tricky for some of you because the alphabet B that begins gbogbo is a bit difficult to say, but don't give up, okay? Listen to how it's pronounced and try to imitate repeatedly as much as you can. Do it many times. That's the key. The more you repeat it, the more you get familiar with the pronunciation and the more your pronunciation will get better, okay? So do it as many times as you can and you will get it eventually. So the first expression is gbogbo and the second one is má, má, má. Let's look at the meanings and the uses of these expressions. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo. Gbogbo means all or whole or total. Let's see it using some sample sentences. Ẹ fún mi ní gbogbo ẹ̀. Ẹ fún mi ní gbogbo ẹ̀. Ẹ fún mi ní gbogbo ẹ̀. Give me all of it. Ẹ fún mi ní gbogbo wàrà náà. Ẹ fún mi ní gbogbo wàrà náà. Ẹ fún mi ní gbogbo wàrà náà. Give me all of the milk. Wàrà means milk. Gbogbo works a bit differently from its English meaning. Gbogbo in Yoruba works as an adjective and it modifies a noun or a pronoun in a sentence. Take a second look at that sample sentence. Ẹ fún mi ní gbogbo ẹ̀. Give me all of it. Notice that in the English meaning, give me all of it, there is the preposition of between all and it. But the sentence in Yoruba, ẹ fún mi ní gbogbo ẹ̀, there is nothing between gbogbo ẹ̀ and ẹ. As I have mentioned before in my previous lessons, it seemed there was a big fight between prepositions in Yoruba language. And Yoruba just said to prepositions like, you know what? We can live without you. Boom! And off it goes. So ṣùgbọ́n is directly connected to the noun or pronoun it is used with in a sentence. Yoruba sentences doesn't always require a physical preposition. And I say physical because even though it's not written, you can understand the sentence. It is almost as if the preposition is hidden in the sentence. I can't see it, but I know you're there, kind of thing. Okay, let's look at more examples. Mo ti ṣe gbogbo ẹ̀. Mo ti ṣe gbogbo ẹ̀. Mo ti ṣe gbogbo ẹ̀ means I have done all of it. Ṣé gbogbo ẹ̀ ni ẹ máa rà ni? Ṣé gbogbo ẹ̀ ni ẹ máa rà ni? Ṣé gbogbo ẹ̀ ni ẹ máa rà ni? Are you gonna buy all of it? Mo ti kọ́ gbogbo ẹ̀kọ́ I Speak Yoruba Too. Mo ti kọ́ gbogbo ẹ̀kọ́ I Speak Yoruba Too.
Mo ti kọ́ gbogbo ẹ̀kọ́ I Speak Yoruba Too. I have studied all of I Speak Yoruba Too lessons. Have you though? Have you studied all of I Speak Yoruba Too lessons? Okay, I believe you have. I know. Let's see two more examples and then look at the meaning of má. Mélòó ni gbogbo ẹ̀ jẹ́? Mélòó ni gbogbo ẹ̀ jẹ́? Mélòó ni gbogbo ẹ̀ jẹ́? How much is it in total? Gbogbo wọn jẹ́ 20. Gbogbo wọn jẹ́ 20. Gbogbo wọn jẹ́ 20. They are 20 in total. All right. Now let's look at the meaning and uses of the second expression, má. Má means do not. When you tell someone not to do something, you use the word má. Okay? Here are some examples. Ẹ má lọ. Ẹ má lọ. Ẹ má lọ means do not go. Don't go. Ẹ má tíì lọ. Ẹ má tíì lọ. Ẹ má tíì lọ. Don't go yet. Do not go yet. Ẹ má ṣe é. Ẹ má ṣe é. Don't do it. Ẹ má ra gbogbo ẹ̀. Ẹ má ra gbogbo ẹ̀. Ẹ má ra gbogbo ẹ̀. Don't buy all of it. Ẹ má rẹ́rìn o. Ẹ má rẹ́rìn o. Ẹ má rẹ́rìn o. Don't laugh. When someone is trying to laugh at the way you pronounce your Yoruba words because they are not creeps in code, say to them, "Ẹ má rẹ́rìn o," okay? You're doing all you can to learn Yoruba, so anybody trying to shame you from your pronunciation, just say to them, "Ẹ má rẹ́rìn o," okay? All right. Ẹ má fọwọ́ kàn án. Ẹ má fọwọ́ kàn án. Ẹ má fọwọ́ kàn án means don't touch it. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún wọn. Please don't tell them. Ẹ má fi ránṣẹ́, mi ò tíì kọ ọ́ tán. Ẹ má fi ránṣẹ́, mi ò tíì kọ ọ́ tán. Ẹ má fi ránṣẹ́, mi ò tíì kọ ọ́ tán. Don't send it yet. I am not done writing. Ránṣẹ́ is to send something. Ránṣẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ má tíì lọ. Ìpele kẹta ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má tíì lọ. Ìpele kẹta ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má tíì lọ. Ìpele kẹta ń bọ̀. My people, do not go yet. Level 3 is coming. Ah, a ti parí gbogbo ẹ̀kọ́ ìpele kejì, everyone. We have all finished level 2 lessons together. Well done, everyone. I am so proud of you. You've done so well. You know, it's such an amazing feeling when I see comments of some of you who started with me in level 1, lesson 1, and here we are together at the end of level 2 lessons. It is a wonderful feeling. I really appreciate that so much. And I'm so proud of you. You all need to be proud of yourself, okay? You've come so far. You need to be proud of yourself for how far you have come. And you know I love you guys so much, huh? Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun gan ni. Thank you so much for your support all through this level 2 period. And I promise you, level 3 is coming. Okay? Thank you so much. Thank you, thank you, thank you so, so much. Ẹ ṣé gan ni. I'll see you in level 3. And that's it for today. Ó dàbọ̀. Yes, goodbye. Ó dàbọ̀.